KILARIGBO Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé tagbangba ló tìpápá tó ní kí loníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
KILARIGBO Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.
Kíní tí wọ́n fún wa yìí, wọ́n ní the winner best graduating students ti 2022. Orúkọ àwọn èèyàn púpọ̀ ni wọ́n dá o. Bẹ́ẹ̀ bá ti wọ̀n níbẹ̀ yẹn, ẹ̀rí tí wọ́n ti ṣò wọn. Ṣùgbọ́n àwọn the winner gangan, ẹ̀jọ̀ ṣé ká sọ? Kábíyèsí, ṣé ká pariwo rẹ̀? Ká sọ̀rọ̀ náà sókè. The winner wọ́n ní Mariam Ọpẹ́yẹmí. Wọ́n kì í ké kàǹkàn ayọ̀, wọ́n kì í ké kàǹkàn ayọ̀, wọ́n máa ń rẹ́rìn kàǹkàn ayọ̀ ni. Ní orúkọ ROCKLAF Films and Culture, wọ́n ní ká present, mo gbàṣẹ látọwọ́ kábíyèsí àti màmá wa tó wà níbí. Wọ́n ní ká present yín ní award yìí. Béèyàn bá ń ké kò dá o, béèyàn bá ń ké kò dá o. Wọ́n ní ká present ní award yìí lórúkọ Ọlọ́run, iyì àti tẹ̀síwájú adébáyé o.
Seriously, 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 seriously. I really don't know what to say. I really don't know what to say. I just want to say thank you, thank you, thank you to our best crew, most especially Driver, Mania. They will be like, Wura, get your ass up, do something, do something. I'll be like, I'm tired, I'm tired. But my boss, what do I say? The time that I will not have transport for location, I will stay at his place, eat, steal his food. God, I really appreciate, I really appreciate. I really don't know what to say, like seriously, inside me, I don't know what to say. Sorry, please, where is my boss? Where is my boss? Boss, boss, thank you, boss, thank you, boss, thank you. I could remember the day that I want to join ROCKLAF. He was like, okay, are you really sure? I was like, yes, I'm sure. As you can see, my parents are not here today because they didn't support this. But this, I know this award. Ah, God, boss, this award will shock them. This award will shock them. God. I really thank them, boss. I don't know what to say. Thank you very much. Thank you. Thank you. Thank you very much.
Distinguished ladies and gentlemen, on behalf of
Thank you very much. Thank you, everyone.
my dear, you have not gone anywhere yet.
Thank you, everyone.
There is a blockbuster waiting for you at the moment.
Love you guys. I love you guys.
On behalf of TOS Industrial Farms Limited, the best graduating student 2023 ROCKLAF Film Academy just won herself a
Hello, everyone. Thank you for coming out today. Excellency, our amiable working governor, Dapo Abiodun, all our other special dignitaries, ladies and gentlemen, congratulations to ROCKLAF Film Academy and all graduating students of the Academy. I'm really pleased and blessed with the contribution of Mr. Yomi Fabiyi to the development of youth in the Yoruba Nollywood film industry. We at TOS Industrial Farms are pleased to collaborate with this great occasion simply because of Mr. Yomi Fabiyi has been an exceptional lead player in the Yoruba Nollywood.
And his phenomenal, outstanding performances on human rights initiatives. With this little token, cash award and reward from TOS Industrial Farms to the best graduating students of ROCKLAF Film Academy 2023, we believe this will go a long way to assist the recipients and also encourage all the students still studying at ROCKLAF Film Academy to be more creative, focused, and determined to aspire to be the best in their acting careers. God willing, by His grace next year, ROCKLAF Film Academy Awards 2024 will be more fantastic than this year's ceremony. I wish the best graduating students more wins and success in your endeavors in life. Once again, congratulations, ROCKLAF Film Academy, all graduating students. God bless. Long live Federal Republic of Nigeria. Long live Ogun State. Long live ROCKLAF Film Academy. Long live TOS Industrial Farms. Right now, we are unveiling the check for ₦500,000 going to the best graduating student. Congratulations. Come and get your check.
On behalf of TOS Industrial Farm, we present you this check.
Ah, thank you, thank you. Ẹ bọ́ sẹ́yìn ẹ wé ilẹ̀ wí ni ẹ. All of you are the best. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, all of you, you are all winners. All of you you are winning tonight. Now, listen up. This is just the beginning of good things in your lives. Ẹ máa pè mí níbi tó bá ti ń pọ́n yín lé. Ẹ máa pè mí níbi tẹ́ bá ti ń sílé. Ẹ máa pè mí, I will be sitting in the hall. Lójú mi báyìí, each of you will be receiving best actor, best producer, best of the best in the industry. Lójú mi báyìí, ẹ máa ṣe oore. Wọn ò ní pè mí kí wá yọ inú ọgbà ẹ̀wọ̀n o. Mi ò ní dúró as guarantor fún yín òkè ẹjẹ́ àfilẹ̀ fọ́gà ẹ̀ kó máa mú lọlé ẹ dá padà wá tó bá máa dẹ́jọ́ kò ní jẹ́ kankan ní yín o. Mariam, congratulations to you. I just want to say this. One thing that I know vividly when I was with my boss, late Alhaji King Babatunde Omidina, the drilling and the discipline is that ìjọ tí o bá tiẹ̀ gúnpá àbó tiẹ̀ kọ̀kùn sínú, it might bring the end to your career. That is my foundation. Ẹ gbọ́, mo sọ lóyìnbó wá sọ Yorùbá pé o tiẹ̀ kọ̀ gúnpá àbí wọ́n ní lọ gbé nǹkan o wá wọ́sẹ̀ lẹ̀, ó ṣe é ṣe kó jẹ́ pé ìgbẹ̀yìn career yẹn. That is the discipline. And mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kò sí nǹkan tí yóò tí rí tó ti là kọjá. I'm just gonna appeal to you, mo yẹ sọ fún yín lálẹ́ àná. I spoke to you like a father that please ẹ má jẹ́ kí èṣù yá yín lò kẹ́ yájú sí ẹni àgbàlagbà nínú tíátà. The only time you become my enemy ni tí wọ́n bá pè mí tí wọ́n fi ẹjọ́ kankan nú yín sùn pé ẹ yájú sí any adult, any leader, any veteran in the industry. Kí ni mo sọ? You will become my instant enemy Pè mí ta wàhálà ti dé nìyẹn o. So while you are going into the industry, ó pè kọ́ máa sọ pé má kí wájú, kí ló dé ilé ẹlẹ́gbọ́n. Ó pè kí máa rí yẹn jù kọ́ mú complain wa. Mi ìfẹ́ mọ iye owó tẹ ní o, mi ìfẹ́ mọ iye ilé tẹ máa kọ́ o. Mi tẹ bá ti tẹ aṣọ àgbà mọ́lẹ̀, you have me to struggle with. So ẹ̀yin ẹbí wọn, to the family of these lads and the ones that are still learning, ẹ jọ̀ọ́, please give them every necessary support they need. Mariam, ìgbà mi wà, with all honesty.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé tagbangba ló tìpápá tó ní kí loníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́ Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní a wà yìí lórí Kilarigbo TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.